My people, this fight is not finishing anytime soon o. E don happen o. Saheed Osupa don finally step in for MC Oluomo fight and Koko Zaria. No be small thing o. A lot of people don dey drag Saheed Osupa. Say Saheed Osupa, why you go do wetin? Why you go choose one over one? No be small thing o. The kind gbas gbos wey be say Saheed Osupa come dey give Koko Zaria over MC Oluomo, e don set o. Table leg don finally break o. My people, e don happen.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing. Wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ẹni máa tún jọkùn ní ọmọ títú. Ayétanú pẹ̀lú ọ̀dàlẹ̀ àbàtẹ̀jẹ́ torí lára ọ̀rọ̀ wọn kì í ṣe é kàn síra wọn. Títà wọn ní sẹ́ni bá dún yòówó rà. Ó ṣe bí òun gbà mí kí lọ fẹ́ ṣe sí ẹ̀ náà. Sọ́dọ̀ ayétanú pẹ̀lú ọ̀dàlẹ̀ àbàtẹ̀jẹ́ torí lára ọ̀rọ̀ wọn kì í ṣe é kàn síra wọn. Àfi ọ̀rọ̀ ta làbá kó ṣe sí tí ó bá ṣòlóṣì tó ń ṣòṣì bí iṣẹ́. Aṣọ fún kò gbà kó yẹ ìṣòṣì bí iṣẹ́. Àwọn tó yẹ ká tún sọ fún kó yẹ ìṣòṣì bí iṣẹ́. Àwọn tó sọ fún wọn fi sílẹ̀ ó ṣòṣì lè rẹ̀ṣẹ̀ wo. Ìgbà tó wà ní olóṣì wọn wá kí ibẹ̀ ṣàánú ajé. Lórí tẹlifíṣàn wọn wá kí ibẹ̀ ṣàánú ajé. Lórí rédíò wọn wá kí ibẹ̀ ṣàánú ajé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ òṣì ló ṣe. Sọ̀rí elédè ló ń wòye. Òòrá mi tó jata tó jata mi tó jata mi. Ọ̀rẹ́ mi tó jẹyọ tó jẹyọ mi tó jẹyọ mi. Tó jẹnu tó fi jata tó jata mi tó jata mi. Tó dẹ̀jẹ̀nu tó fi jẹyọ tó jẹyọ mi tó jẹyọ mi. Ọ̀sẹ̀ báwa dáwọ́ ló fi bà mí jẹ́. Ajapa ló lókun ló fi ń pẹ̀kú. Àgbògbò ẹnu ọ̀tá o ní ó pọ̀ tá mi. Wọ́n ní kí n sọ fún sẹ́jà kó bá bà mí. Alára lé mi ló bàbá. Odò ní kí n sọ fún kó bá bà mí. Alára lé.
Èkó security wà lẹ́yìn Yorùbá dá gan. Wọ́n kàn tàn wá, wọ́n kàn tàn wá. Wọ́n á bẹ̀ kó jẹ́ ogun wọn tó ń sún gbà yẹn. Wọ́n yàn 400 ló ṣiṣẹ́ ní BRT, yẹn 200 náà lé. Kí lẹ́fẹ̀ẹ́ káwọn yẹn máa ṣe? Èkó ló ti rí iṣẹ́, Èkó ló ti rí láàánú, Èkó láàánú wà. Ẹ jọ, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Orúkọ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Haúsá ń dilẹ̀ Haúsá mú ọ̀fẹ́ kó bàjẹ́. Ibo náà wọ́n ní gbogbo tó bá ń ṣẹlẹ̀ nílùú wọn. Ilẹ̀ Yorùbá dá gan. Ọlọ́run nífẹ̀ẹ́ wa gan. Má yẹ kó máa tì wá. Tí ẹ̀kọ́ máa ń tì wá, ẹ má dá wọn lóhùn. Gbogbo boys Òṣòdì látàárọ̀ ọ̀dọ̀ mi náà wà, gbogbo ń bá wọn sọ̀rọ̀ àti bọ̀gbọ́sọ gbogbo ẹ bá fẹ́ bá gbogbo nǹkan láti ṣe. Gbogbo bá fẹ́ bá lu Èkó jẹ́, Èkó ló máa ba yé ẹ̀jẹ̀. Ọmọ Èkó ní gbogbo wa. Ibi tó bá ti bímọ sí, tó níyàwó sí, tó gbogbo sí wa ti dọ́mọ Èkó nìyẹn. Tó ti kọ́lé sí, tó gbogbo nǹkan sí, tó bí gbogbo ọmọ ẹ̀ síbẹ̀, ọmọ Èkó nìyẹn. Gbogbo ẹ bá ti wálẹ̀ Yorùbá, ọmọ Èkó ni. Báyìí kan máa parọ́ burúkú fún yín, máa sọ sórí tí wọ́n mọ̀ ẹ̀. Torí Ọlọ́run, Èkó ní bàjẹ́ o, Èkó ní bàjẹ́ o. Gbogbo bá fẹ́ bí Èkó jẹ́, Ọlọ́run abalẹ̀ àtọ̀nà ẹ̀jẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi tẹ́ fẹ́ràn mi, Ọlọ́run ànífẹ̀ẹ́ yẹn fún wọn lẹ̀. Wọ́n pariwo ni mi ò pààyàn o. Ẹ̀tọ́ ló pààyàn, wọ́n ti rí mú o. Wọ́n ti mú un ṣinú wa, wọ́n ti wà lórí kíní ẹ sábọ̀dù àti ẹ sábọ̀dù pè mí. Èmi kọ́ mọ̀ pààyàn. Ẹ̀ tó pààyàn, ọmọ tó pààyàn, wọ́n lọ bá àwọn mi ní pààyàn, ọ̀dẹ̀ ní pa mí. Ọmọ tó bá mi lórúkọ jẹ́, ẹ máa wọ̀ wọ́n ràn. Ẹ má dá wọn lóhùn. God bless you. Ẹ má dá wọn lóhùn. Wọ́n parọ́ ni. Wàláì tàlà sínú láì yẹkùn mọ́jọ́, wàláì tàlà ìkọjọ́ máa yọ yẹkùn mọ́rùn tó mọ́rùn tí màá ti wà burúkú wọn lórí mímú òjò káàkiri káàkiri irọ́ lẹ́nu ń pa. Èmi nìyẹn, kò sí náà tó ṣe mí. Kò sí jà, àwọn ìjà lóṣòdì àbára jà. Ọ̀gá aṣẹ́gò ó fẹ́ kéko máa tò ní, kò fẹ́ wàhálà. Gbọ́dọ̀ wá ní kéko bàjẹ́, ilé àtọ̀dọ̀ ló máa bàjẹ́. Ẹ̀yin tèmi, mo wà pẹ̀lú yín digidigidi. Mo ti ṣe kífèrè, ó ti pẹ́. Ẹjọ́ tó Ọlọ́run ọjọ́ kó dọ̀là àbọ̀túnla àbàbà mi sí ọ̀run tó ṣẹlẹ̀. Mo kì í ní la fẹ́ ọkọ̀ bá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ kó dáa àtijọ́ ìwé ìbẹ̀rẹ̀ lè jáde báyìí. Ẹlòmíì owó èdè ló ná.
Àwọn lè jáde. Báwo lọmọ Ìgbò ṣe wá tiwa? Ọmọ Ìgbò ń tiwa tí ìlú wọn ò dá tán lè dé ìlú wọn. Agbọ́tọ̀ máa yé ojúkú. Èkó nìkan ní Jákàndé fún ọ nílẹ̀ fún gbogbo ẹ̀ tó ń jẹ tán mu. Ṣé kò ẹnu fẹ́ bàjẹ́? Bàbá tí wọn sínú èdè níṣẹ́ ká máa ti àwa àwọn tó lè kọ́kẹ́ tó lè dé ìlú wọn. Lẹ́kọ̀ọ́ kan ti ń pa owó. Magẹ́dẹ́gùdù. Ṣògbọ́n wa bí apọ̀ gan. Gbogbo wa wàláì tàlà sí láì. Àwa bí ajá sókun ni. Gbogbo ẹni tó bá kékeré mọ́ Yorùbá jẹ́ kí wọ́n bọ́ sí yapa. Gbogbo ẹni tó yapa tí wọ́n ọ̀pọ̀ gan. Èkó ò ní bàjẹ́. Wọ́n á fi dá yín lójú ọ̀la àbọ̀tún náà máa ṣe live. Ẹ̀yin tèmi máa ṣe fàájì. Wọ́n fi wáyé àwọn náà wà fẹ́ wàhálà rárá. Ó tẹ̀lé local government chairman wa kò fẹ́ wàhálà lóṣòdì. Toró ní number one lóṣòdì. Kẹ̀ǹdú ní number one. Kó tó bá sọ ní gómìnà wa gbọ́. Ọlọ́run tó láyé tó lọ́run ní ọ̀run ṣe. Ọlọ́run ní ṣe lágbára Ọlọ́run kó ní ṣe yín o. Ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi tó bá ti gbọ́ àwọn kan fún wọn lẹ̀, wọ́n pariwo ni. Ariwo ọjọ́ ni. Ariwo ọjọ́ ò ní kọjọ́. Ariwo oṣù ní kóṣù. Èmi náà ni Zagaza American boy. Big Lion. Àwọn olóyún Big Lion, orúkọ mi tuntun ni Big Lion. Big Lion. Ẹ ṣé àdúpẹ́. Mi ò payán, mi ò dẹ̀ dàlúrú. Wọ́n parọ́ mọ́ mi ni o. Ẹ̀yin tó ń múlẹ̀ ní mi wọ́n kọ́ ń pa ẹ̀ o. Mo ti sọ, mo wà lórí live o. Ìyẹn sábà mi. Èmi kọ́ mo dárúkọ àwọn tó dẹ̀ ti rí mú, ọlọ́pàá ti mú. Ṣé ọdún kan mi? Ó mọ ọlọ́gàá ti tiẹ̀. Gbogbo àti lọ́gàá tiwa. Ṣé kó lọ́gàá tèmi? Òní má ṣe wọn kan. Màá lọ́gàá mi lélẹ́yìí. Òun náà mọ ẹni tó ń ṣiṣẹ́ fún ọlọ́gàá. Oṣòdì ní bàjẹ́, bá fẹ́ bóṣù jẹ́, a máa fi rúbọ Oṣòdì ni. Ẹ̀ tí mo rí gbogbo anybody, mo rí gbogbo wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ mi, ẹ̀ ń sọ̀rọ̀. Ẹ mọ̀ wọn kan, ẹ mọ̀ mí náà. Yóò ti máa sọ̀rọ̀, tí máa kàn jókòó, tí máa wà lórí social media. Kábíyèsí Ọlọ́run, ẹ máa respect Ọlọ́run. Gbogbo wa ò ní bàjẹ́, ìdùnnú ayọ̀ ló máa jẹ́ tiwa o. Mi ò sọ̀rọ̀, mi ṣe anything. Àwa ṣe kinní ni, àfẹ́ jà, ẹ jọ̀ọ́, ẹ má bí kò jẹ́. Ẹ wá pé yẹn ṣàfihàn, ẹ má dá wọn lóhùn o. Ilẹ̀ Yorùbá la wà, ẹ má yẹ kó bàjẹ́ fún wa o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Àwa ni àwọn ọmọ wa máa dé bẹ̀. Tá bá lọ, tá bá bọ̀, a máa padà sílé ni náà. A lọ bí kankan. Tó bá lọ bá ọmọ Nàìjíríà ní ẹ̀rọ ló ń pa wọn Canada, ọmọ Nàìjíríà nìyẹn. Wọ́n Amẹ́ríkà, ọmọ Nàìjíríà nìyẹn. Wọ́n London wà àwọn ẹ̀rọ pé, ah, daddy mi Nàìjíríà ló pè ẹ́. Ẹ má yẹ kí ilé bàjẹ́. Gbogbo ẹ̀yin ọmọ kéèké tẹjọ́ tó bá pè pé ká lọ ṣe kan, ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá wọn lóhùn. Láti Òṣòdì látàárọ̀ mi sùn, láti àárọ̀ kò tún gbogbo wọn. Ilé mi gbogbo wọn wà. Gbogbo wọn láti ṣe àti ṣètò ṣe everything. Àti bọ̀gùn ni ẹ wò. Ẹ fi wọn yín. Ẹ wò, ẹ ti rí. Ẹ wò, àwọn olówó agbọn ló wà bẹ́ẹ̀, ẹ ti rí. Ẹ ti rí gbogbo nǹkan. Òun pọ̀ gan. Ètùtù là ń ṣe. Àfẹ́ kó bàjẹ́. Báwọn ní Muslim náà lè ń ṣe, ní Christian náà ń ṣe, pé kó má bàjẹ́, kó láti ń jẹ, láti ń mu. Kó láti ṣe látara wo ni mo ní kó máa ṣe nìyẹn. Gbogbo àwọn boys pátápátá, wọ́n kún ọ̀dọ̀ mi, wọ́n jókòó, everybody lọ bí wọn kan. Àfẹ́, ẹ má bèkó jẹ́ fún wa. Ẹ gbàlẹ̀ Ìgbò lọ. Ẹ bá fẹ́ ṣe lọ ṣe lánàá ṣe gbogbo ẹ̀. Ẹ jọ, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Àbúrò ní báwa o, àní tẹ́, àdẹni ẹ̀tẹ́ o. Ire owó, ire ọmọ ló máa jẹ́ tiwa o. Èmi ọmọ yín náà ni o, Zagaza American boy, ọmọ tó ń jẹ lẹ́nu lọ́wọ́.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe to my YouTube channel so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.